Èmi, alhamdulillahi rabbil alamin, ṣàlàáfíà ni mo bá yín. Ó ga o, ó ga gàrà o, like sad heart ni mo fi ń sọ̀rọ̀ yìí báyìí. Sad heart tí ṣé ti gbogbo ẹ̀ ni, ṣé ti gbogbo pé we are not even sure anymore. Èmi dé, mo bẹ̀ Ọlọ́run, Ọlọ́run là á bẹ̀, Ọlọ́run là á bẹ̀ o, kọ́lọ́run bá wa, kọ́lọ́run ṣàánú fún wa ní o ní Nàìjíríà. Ẹ̀yin tèmi, àwa là ń ṣera wa. Lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, àwa là ń ṣera wa. Bí àwọn kan ṣe ń wá látọwọ́ bíbà tí wọ́n ń pààyàn, táwọn kan wá bíbà tí wọ́n ń jàyàn lólè lórí ti Instagram, lórí ti íńtánẹ́ẹ̀tì, wọ́n ti ń jà wá lólè, wọ́n mọ̀ tí ń jà wá lólè o. Gbogbo gbogbo àwọn tó wà lórí Instagram tí wọ́n náà wọ́n ṣe business, olè ni wọ́n o. Yes, olè ni wọ́n. Níjọ́ wo nílẹ̀ ńlẹ̀ bíbà, ó kù díẹ̀ kí n lọ há sọ́wọ́ olè. Mo kàn wo brain mi. Ẹ̀yin èèyàn, ìṣubú tèèyàn la fi ń learn. Mo fẹ́ kẹ́ ẹ fi eléyìí kẹ́ ẹ fi kọ́gbọ́n. Ó kù díẹ̀ níjọ́ wo, mo ní mo fẹ́ ra kinní kan ni, mo wá ní mo fẹ́ sanwó sí account. Mo wá rí i pé account wọ́n ní kí n sanwó sí yẹn, ó look somehow, orúkọ yẹn ó rí yàmàyàmà, like kò kí ń jórú, kò yé sí orúkọ tí mo lè comprehend. Account yẹn, báńkì yẹn náà, ó rí somehow, mi ì lè comprehend bank yẹn. Wọ́n ní micro bank, microfinance. Like I was seriously somehow. Mo kàn ra ṣe kí ni, mo block account yẹn. Then èyí tó ṣẹlẹ̀ báyìí sìn, òun ni ti sister mi. Wọ́n ní èèyàn tó bá ti ń wá àwákùwà, ó rí rí kúrí, ṣó yé yín? Then ẹ̀yin èèyàn, kí n tó lọ, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa máa comment l'under àwọn post celebrity. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa comment. Àwọn tó bá comment yẹn, ibẹ̀ wọ́n ti ń pick orúkọ wọn, ibẹ̀ wọ́n ti ń pick wọn, ibẹ̀ wọ́n ti ń pick àwọn tó máa jà lólè. Tí celebrity kan bá ṣe program sìn tó pass, tẹ́ ní ẹ jẹ́ kẹ́yìn náà lọ kẹ́ lọ ṣe comment, ibẹ̀ ni wọ́n á ti mú yín, ṣó yé yín? Tí wọ́n kó ṣẹlẹ̀ yín lágbárí, tẹ́ fall yamayama, ṣó yé yín? Tí sister mi lè jẹ́ kékeré, àmọ́ mo draw knowledge, mo wá ní kí wọ́n á pass ẹ̀ sí yín. Lóòótọ́ dẹ̀ ni wọ́n ń jalè ní Instagram, wọ́n ń jalè even ní Facebook, wọ́n ń jalè. Tẹ́ bá ti rí àwọn tí wọn ò ní face, wọ́n ṣe business pẹ̀lú yín, wọn ò ní face, you cannot say maybe na woman àbí na man. Orí like, okay, like this one now, Joy Paid 101 lórí Instagram ẹ̀, Joy Paid 101, ó ṣe profile ẹ̀, màá ṣe rẹ̀, ẹ̀ rí, ó ṣe profile bẹ́ẹ̀. Meanwhile, ó ti cancel yẹn, ó ti tún mú mi. Ẹ̀ rí profile wọn, orúkọ ọ̀tọ̀ ní profile wọn, face oní face ló wà lórí profile wọn. Tí wọ́n bá ti wá ní kẹ́ sanwó sí account, ẹ bá ti ṣe business tẹ́lẹ̀ kọ́ ní kẹ́ sanwó sí account, orúkọ míì ni wọ́n máa jẹ́, wọn ò ní jórúkọ wọn mọ́, ẹ ní lè identify. Then again, ẹ lè fún wọn ní voice, wọn ò ní fún yín ní voice. Ẹ̀yin ó fún wọn ní voice, àwọn ò ní fún yín ní voice. So irú àwa tá à ń ta like apps ní lórí bíbá àbí tá à ń ta any other thing, especially lórí YouTube, tí wọ́n lè show face wọn, wọn ò ṣe hidden profile, wọn ò hidden, tó jẹ́ wípé ẹ dẹ̀ mọ orúkọ wọn, orúkọ wọn yẹn ó dẹ̀ relate mọ́ orúkọ alálàáfíà. Báǹkì tí wọ́n sì ń lò, ó jẹ́ recognized bank. Then number, wọ́n fún yín number, ẹ pè wọ́n, pick number, wọ́n ṣe kínní, wọ́n ṣe WhatsApp pẹ̀lú yín, ẹ gbọ́ voice wọn. Like seriously, you can easily trace those ones. Ẹ lè fẹjọ́ wọn sùn àwọn èèyàn bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ pé ẹ tí ẹ mọ̀ bóyá sa ni wọ́n àbí ma ni wọ́n, ẹ mọ̀ phone number wọn, ẹ mọ̀ fall. Mo mọ̀ pé wọ́n mọ̀ kóṣẹ́ sáwọn èèyàn lágbárí bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, àti kóṣẹ́ síyàn lágbárí láti íńtánẹ́ẹ̀tì, ó máa lágbára bó bá ṣe wípé brain ni wọ́n ń lò fún yín, brain wọ́n brain. Tẹ bá comment s'under àwọn èèyàn báyìí, wọ́n ní comment yín lálàáfíà, ẹ ti win ní kinní kan, ẹ ti win ní kinní kan, wọ́n ní kẹ́ ẹ sanwó kan. Tẹ bá pé registration àwọn èèyàn pọ̀ o, ẹ̀yin kinní wọ́n kóṣẹ́ sí sàmì lágbárí, ó sì fall. Ọlọ́run ló ní kó má sanwó púpọ̀. Àtìgbà yẹn báyìí, bọ̀bọ́ náà ó ti bí ó ti whiz. Orúkọ rẹ̀, orúkọ account number tó fi hàn mí, Mubarak Àtàndá Idris, Mubarak Àtàndá Idris. Kí tiẹ̀ ní account number? Account number máa pè jáde nítorí pé kí ni, UBA ní account. Ok, UBA ní account yẹn wà. Ẹ̀yin UBA, ọ̀bọ yìí máa gba yín o. Bọ̀bọ́ yìí ní yàrá ya technology olè lára. In fact, ṣé bí a rí àwọn doctor, ọpọlọ wọn wọ́n fi ń tọ́jú àwọn èèyàn ni. Ẹ sì rí èmi náà tí mo jòkó yìí, ọpọlọ mi mo lọ fi ṣe ábà, mo fi ń tọ́jú àwọn èèyàn ní ti ọmọkùnrin àti ọmọbìnrin. Àwọn míì náà Tailor ni wọ́n, hairdresser ni wọ́n, nọ́ọ̀sì ni wọ́n, engineer ni wọ́n. Wọ́n fi ọpọlọ wọn, wọ́n fi ṣe nǹkan gidi. Ẹ̀yin fi ọpọlọ yín, ẹ̀ fi ń jalè. Ẹ̀yin fi ọpọlọ yín, ẹ̀ fi ń jalè. Tí ó yé mi, tí ó yé yín, èmi ò ní ṣépè. Sister mi fẹ́ kí n rọ̀jò èpè lé ẹ lórí, àmọ́ mi ò ní ṣépè torí pé kí ni? Ìwọ náà ó rí rẹ̀. Ìwọ náà ṣe kí ni? Ó rí rẹ̀, ó rí rẹ̀. Àmọ́ jẹ́ kọ́kọ́ fi ẹ́ ṣe show náà. Mubarak Atanda Idris, like lórí Facebook kò sí picture. There was one picture connected, but èmi wò ó pé tí a bá ní sister mi ní kí n gbé sí picture yẹn, mo nára tí n gbá gbé picture yẹn, ó lè jẹ́ pé òun kọ́ orúkọ rẹ̀ yìí is okay. Mubarak Àtàndá Idris, ẹ̀ ń dojú ti mùsùlùmí, olè ní ẹ́. Mubarak Àtàndá Idris, olè ní ẹ́, olè, ọmọ olè jàgùdà. Account number rẹ̀ UBA. Tẹ́ ẹ̀ bá wà careful, ẹni yìí máa dupe yín o, ẹni yìí máa dupe yín. Tó bá sọ pé rọ́ ni, ẹ wo gbogbo account ẹ̀ bó ṣe ń wọlé, gbówó ṣe ń wọlé, láì sọ pé this is the business. Nísìnyí, like àwa, àwọn èèyàn send owó sí wa, ṣó yé yín? Kìí ṣe ní kékeré, wọ́n send owó sí wa, àwa sì ń tajà fáwọn èèyàn, àwọn èèyàn sì ń rí bọ́jà ṣe ń move out, wọ́n rí bọ́jà ṣe ń move out, àbí wọn ò rí bọ́jà ṣe ń move out? Ok, ìwọ nísìnyí ò ń gba owó ẹ̀yin gan, EFCC gan, àwọn tó yẹ kí wọ́n mú lélẹ̀, àwọn tó yẹ kí wọ́n mú lélẹ̀. Account number rẹ̀ UBA, UBA, 212160130601. Gbogbo profile name ẹ̀ ní Instagram òní Joy Joy page 101, although ó ti delete gbogbo kinní yẹn sìn. Ẹ mọ̀ rí wọn, olè ní wọn. Ẹ congratulations, you just paid. Congratulations, you just paid. Congratulations, you just paid, you just paid, you just paid, you just paid. Irọ́ o, kò pay the anybody. Òun náà ló ń ṣe gbogbo rubbish yẹn, òun náà ló lè tó yé yín. Owó tó gba sister mi wà láì ṣékélé money ni, ṣùgbọ́n nítorí ẹ̀yin èèyàn, ṣó yé yín, ibi pẹlẹbẹ láti ń kíyèsí oògùn, ibi pẹlẹbẹ eléyìí ó padà wá sí ńlá. UBA, take note. UBA, take note. Mubarak Atanda Idris, Mubarak Atanda Idris. Ẹ̀yẹn tó bá wà ní UBA báyìí, tó bá wà ní UBA, tẹ́ bá ṣiṣẹ́ UBA, ẹ lọ tẹ nọ́mbà yìí: 2160130601. Bàbá yẹn jẹ́ yẹn lólè o. Ṣége ó fẹ́ pàyàlá yẹ. Mubarak Atanda Idris ó fẹ́ pàyàlá yẹ. 2160130601. Sister mi sunkún nítorí pé kí ni? Ẹ̀yin náà bóníkàlùkù ṣe ń manage, bóníkàlùkù ṣe ń manage. Eléyìí nísìnyí ó gbé títí ẹ̀ wá nísìnyí, hard earned money. But èèyàn tó bá ẹ̀yin tèmi tó bá ti wá wà kú wà wá rí kúri o, tó bá ti wá wà kúra wà rí kúri. Kò sí ẹ̀pà kankan níbi kankan, àfi kọ́lọ́n ṣáà, àfihàn tó erí bá, àfihàn tó lọ́n bá rán nínú kòsíkòsí kéèyàn sì mọ̀ dàyàn lólè inú hard earned money, kéèyàn sì mọ̀ dàyàn lólè. Lẹ́ẹ̀kan sí, UBA, máa tag yín, Mubarak Atanda Idris, 2160130601, UBA, Mubarak Atanda Idris, 2160130601, UBA. Ọmọ yìí olè ní, ọmọ yìí 419 ní. Ṣé ẹ ti gbọ́? Ẹ mọ̀ kó sọ́wọ́ o, ìran yìí ò ní kó sọ́wọ́ o. Hard earned money tẹ́ ẹ fi ń jẹun, ẹ má jẹ́ kí olè kan, wèrè kan tí ọpọlọ rẹ̀ ti kú, tó yẹ pé ẹ fi lé, ó máa jìyà ẹ̀ wájú. Tó bá dijọ́ wájú tí wọ́n bá ń jìyà, nǹkan tó fà á lélẹ́yìí o. Ẹ̀yin èèyàn, nǹkan tó fà á lélẹ́yìí o. But meanwhile, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe, ẹ jẹ́ ká ṣọ́ra. This is On Point by Two, using my words for this. Bye for now.